Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Ìṣesí eléyìí ò pọ̀ nínú tí àwa máa ń ṣe, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá bùkátà sí àfi ká ṣe. Ní ọjọ́ Sunday tí ó kọjá níjẹ̀ẹ́ta, mo lọ ṣe wáàsí kan fún àwọn jàmá kan ní Òṣogbo. Nígbà wá kúrò ń bẹ̀, gbogbo àwọn olólùfẹ́ wa tí àwọn èèyàn fẹ́ da ọ̀rọ̀ tá a sọ ń bẹ̀rù mọ́ lójú, wọ́n wá bẹ̀rẹ̀ sí í pè wá. Kódà ara wọn tí wọ́n ní bàbá imam, wọ́n lẹ lọ campaign fẹ́nìkan lóṣogbo. Ara wọn tó ń sọ pé bàbá imam, wọ́n lẹ lọ political rally, ẹ lọ náwó èèyàn sókè. Kálukú wọ́n pè wá pẹ̀lú ìfẹ́, wọ́n sì ṣe dáadáa. Gbogbo iyejú ẹ̀yin tẹ́ ẹ pè wá bẹ́ẹ̀, mo bẹ̀ lọ́wọ́n balẹ̀ kí ọlá fún yín, Ọlọ́run kó má ṣe bá wa dúró tì yín.
Allahumma àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wá, tẹ́ ẹ fún wa nímọ̀ràn, Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ pè wá, tẹ́ ẹ ṣàdúrà, Ọlọ́run kó bá wa gbàdúrà tiyín náà.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe dáadáa pẹ̀lú wa, a dúpẹ́ lọ́dọ̀ yín. Pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún rẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ní kí wọ́n ó ṣì mí gbọ́.
Alhamdulillah.
Gbogbo àwọn olóṣèlú ní oríṣiríṣi ẹgbẹ́, ní àwọn ẹgbẹ́ tó jẹ́ pé òṣèlú ńláńlá nípínlẹ̀ Ọ̀ṣun, kò sí igun kan nínú wọn tí wọ́n ti pè mí, tí wọ́n sì ń sọ pé bàbá ìmáàmù, àwa ò ṣì yín gbọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo yín pátá lọ́lọ́run jẹ́ ṣoríire.
Àmín.
Mo kí yín, Ọlọ́run kó má ṣàbáwá dúró tì yín.
Allahumma àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Ṣùgbọ́n eléyìí tá a fẹ́ ṣe yìí kì í ṣe torí àwọn tí wọ́n ń bú wa, torí pé ẹni tí ó bú yàn ò lè mọ́ bú yàn. Kò sí ń tẹ́ ẹ lè ṣe lọ́dọ̀ ẹni tí ò nífẹ̀ẹ́ yín. Kódà bẹ́ẹ̀ bá wù yín kẹ́ ẹ máa gbóúnjẹ sọ lẹ́nu, kẹ́ ẹ fẹ́ràn sí i, kẹ́ ẹ tún máa fún ní nǹkan ẹlẹ́rìn dòdò, kò ní nífẹ̀ẹ́ yín náà ni. Kì í ṣe torí àwọn yẹn, kì í sì ṣe torí àwọn tí wọ́n ń bú wa ní social media. Ó kù tiẹ̀ ti mọ́ àwa la. Kò síjọ́ téèyàn ó sì social media nísìsiyìí tí wọn ò ní bú mọ́mú Ògbómọ̀ṣọ́. Ẹni bá fẹ́ kiri ní social media tó fẹ́ tajà dáadáa, ìkan ló mú inú méjèèjì, nínú kọ́ ọmọ bú ìmọ̀mú Ògbómọ̀ṣọ́ àbí kọ́ ọmọ yìn, ìkan náà ló mú. Tó bá ti ń bú mọ́mú Ògbómọ̀ṣọ́ nísìnyí, ó rí tó ọmọ trend dáadáa. Tó bá sì yìn mọ́mú Ògbómọ̀ṣọ́, ó rí tó ọmọ trend dáadáa. Tó ti mọ́ wa la èébú tí wọ́n ti ń bú ní nǹkan tí ó ti lé ní ọdún 4 sí ìsìn tí wọ́n ti ń bú wa, tọ́lọ́run ò sì ní sọ pé kéèbú wọn ó so láíláí.
Bẹ́ẹ̀ni bàbá. Alhamdulillah.
Àwọn ń wò bíi ká jábọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní já wa bọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa náà, ẹ ṣeun, torí ẹ̀yin náà kúkú ń ṣe dáadáa, ẹ̀ ń tàn mọ́lẹ̀ wa káàkiri, ó ń jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wá káàkiri gbogbo àgbáńlá ayé.
Allahumma àmín.
Kódà ó ń jẹ́ kó lóore súnmọ́ wa, ó ń jẹ́ káwọn aláàánú máa ṣe dáadáa sí wa, ó ń jẹ́ káwọn èèyàn máa láàánú wa pé àṣé wàhálà yóò àpọ̀jù fọkùnrin yìí. So torí bẹ́ẹ̀, á kí ẹ̀yin náà, asúnibáre ní iṣẹ́ tẹ̀yin yàn láàyò òun nìyẹn. Abẹ́lọ́n fún yín, Ọlọ́run tún yín ṣe kẹ́yìn náà yídà kẹ́ lè lògbèsè ayé tó dáa.
Àmín.
Ṣùgbọ́n tó bá ṣe pé kádàrá yín ò yídà, ẹ̀yin nu Ọlọ́run nu. Nítorí ẹ̀yin èèyàn wa dáadáa tẹ́ ń fà níyàn tó dáa bá wa ṣe, òun la ṣe fẹ́ ṣàlàyé, torí pé ọ̀pọ̀lọpọ̀ ò rí fídíò yẹn tá a ṣe, ọ̀pọ̀lọpọ̀ ò rí wáàsí yẹn gbọ́ láti bẹ̀rẹ̀ dópin, kò jẹ́ kí wọ́n mọ ohun tá à ń sọ ń bẹ̀. Ẹlòmíì, ìwọ̀nba àṣẹ́jú 2 táwọn èèyàn ń trend káàkiri yẹn nìkan náà lórí tí wọ́n fi ń sọ̀sọ̀kúsọ. Ṣùgbọ́n nítorí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ìyẹn ni ó jẹ́ á sọ àwọn tá a sọ ń bẹ̀ yẹn tó jẹ́ kókó ọ̀rọ̀ tá a fi ń bá ẹni tó jẹ́ mùsùlùmí sọ̀rọ̀, kọ̀rọ̀ kó lè bá a yé wọn, kán lè bá a mọ ohun tó kàn nínú ọ̀rọ̀ wọn, torí pọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí là mọ ohun tó kàn nínú ọ̀rọ̀ wa. Inú sì máa ń bí àwọn ọ̀tá nígbà tí wọ́n bá mọ̀ pé mùsùlùmí ti ń lágbọ́yé nǹkan bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Inú máa ń bí àwọn ọ̀tá ni, torí wọ́n mọ̀ pé àìlágbọ́yé wa yẹn tẹ́lẹ̀ làwọn ń lò láti fi yàn wá jẹ, tá a sì mọ̀ pé wọ́n yàn wá jẹ. Tí wọ́n bá ti wá rẹ́ni tó ń ṣí àwọn èèyàn lójú pé à bẹ́ẹ̀ ṣe ń wo kinní yẹn kọ́ o, bó ti tọ́ ni o, bó ti yẹ ni o, inú ọmọ bí àwọn tí wọ́n ń lo àìmọ̀kan wa yẹn tẹ́lẹ̀ láti máa ṣàǹfààní látara àìmọ̀kan wa. So torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin mùsùlùmí, mo kí púpọ̀. Ọlọ́run kó má ṣàbá dúró tì í. Mo ti ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo báwọn èèyàn ṣe jáde tí wọ́n ń ṣe fídíò tó tí wọ́n ń bú wa, mùsùlùmí kankan ò jáde kó ṣe fídíò kó máa bú wa. Torí bẹ́ẹ̀, àdúgbò túmọ̀ sí pé nǹkan tí ń yàtọ̀ láwùjọ àwa mùsùlùmí, àgbọ́yé yẹn ti ń wà láwùjọ wa. Ọba àlekè ọlá kó má ṣe jẹ́ kágbọ́yé náà kó tún pọ̀ sí dáadáa láàrin wa.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Kí wàá ní tá a sọ lóṣogbo? Alákọ̀ọ́kọ́, àwọn tí wọ́n pè wá ká wá bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, wọn yìí ṣe ẹgbẹ́ òṣèlú. Torí bẹ́ẹ̀, gbogbo wọn tó ń sọ pé political rally ni Mọ́mú Ògbómọ̀ṣọ́ lọ, irọ́ ló ń pamọ́ wa, irọ́ ló ń pamọ́ wa. Àwọn ẹgbẹ́ tí wọ́n pè wá pé ká wá bá wọn sọ̀rọ̀ ẹ̀sìn, àwọn ẹgbẹ́ Ìsìláàmù ni, àwùjọ Ìsìláàmù ni wọ́n pè wá. Kí sì lọ ní ká wá bá wọn sọ? Wọ́n ní ká wá bá wọn sọ̀rọ̀ unity of the ummah, ìṣọ̀kan àwa mùsùlùmí. Bá a ṣe bùkátà sí ṣọ̀kan lórí ọ̀rọ̀ òṣèlú, bá a ṣe bùkátà sí ṣọ̀kan lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé, bá a ṣe bùkátà sí ṣọ̀kan nínú ìdílé wa tí ó fi jẹ́ kí nǹkan tùbà kó tùṣẹ. Pàtàkì jùlọ lórí ọ̀rọ̀ òṣèlú, àwa mùsùlùmí, kí ni pàtàkì ìṣọ̀kan wa? Kí ni ìwúlò ìṣọ̀kan wa? Tá a bá ṣọ̀kan, ìyàwó ló lè fi jẹ wá gẹ́gẹ́ bí àwùjọ mùsùlùmí? Ní tí wọ́n ní kí n wá bá wọn sọ nìyẹn. Ẹ rí wípé àwọn tí wọ́n sì pè mí, àwọn mùsùlùmí ni. Èmi tí wọ́n pè, ìmáàmù ni mí. Tí wọ́n bá sì pè máàmù, tí àwọn mùsùlùmí bá pè máàmù kó wá bá wọn sọ̀rọ̀, èyí tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wọn náà ni wọ́n ní kó wá bá wọn sọ. Torí bẹ́ẹ̀, ẹni tí kì í ṣe mùsùlùmí, ìwọ̀nba ló lè káwọ́ láàmọ́ Torí ipá wọn tá à ń bá wí, mùsùlùmí ni wọ́n.
Hayyakumullah.
Àwọn tá a sì bá wí, wọn láwọn ò gbọ́yé. Torí bẹ́ẹ̀, mo kí gbogbo àwa mùsùlùmí lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ò ní já ṣera wa gbọ́ láíláí.
Àmín.
Kí wá ni mo sọ ń bẹ̀? Àkọ́kọ́ tí mo fi rinlẹ̀ fáwọn mùsùlùmí ń bẹ̀ ni pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o, we have the number. Pé nọ́mbà kọ́ ni problem àwa mùsùlùmí ní Nàìjíríà, pé bóyá o àpọ̀ akéré ló ń kà. Rárá o, that is not our problem. Our problem is not number. A ní òǹkà tó tó, ṣùgbọ́n òǹkà wa bó ṣe pọ̀ tó yìí, ǹjẹ́ ó wúlò fún wa? Mo jẹ́ káwọn mùsùlùmí tí wọ́n wà ń bẹ̀ kí wọ́n mọ̀ pé òǹkà wa yẹn o kò wúlò fún wa, á lò dáadáa, torí pé òǹkà wa yìí náà ló yẹ ká fi máa negotiate ní tá à ń fẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n bá wá béèrè ìbò lọ́dọ̀ wa. Tó bá dásìkò ìbò, wọ́n bá wá béèrè ìbò lọ́dọ̀ wa, wọ́n mọ̀ pa ní nọ́mbà yẹn ni wọ́n fi wá. Ṣùgbọ́n tí wọ́n bá bá wa sọ̀rọ̀ tán, tí wọ́n tá a dìbò yẹn fún wọn, kí la máa ń padà rí láǹfààní gẹ́gẹ́ bí òǹkà wa? Ẹni tó dájú ni pé àǹfààní tá a máa ń rí, ìyẹn àwa mùsùlùmí, pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá yìí, kì í sábà tó ẹni tó yẹ ká rí. Mo wá ń sọ fún àwọn mùsùlùmí Ọ̀ṣun State pé ìbò lẹ fẹ́ dì í o, ẹ má jẹ́ kí òǹkà yín yẹn kó jẹ́ òǹkà tí ò ní wúlò. Àwọn olóṣèlú tí wọ́n bá wádọ̀ yín, tí wọ́n wá tọrọ ọ̀bù, ẹ sọ ń tẹ̀ ń fẹ́ fún wọn pé tá a bá dìbò fún yín o, kí ló fẹ́ jàǹfààní wa? À ń fẹ́ nǹkan báyìí, à ń fẹ́ nǹkan báyìí, à ń fẹ́ nǹkan báyìí. Kí nǹkan tẹ́ ń fẹ́ yẹn sì ní àkọọ́lẹ̀, kẹ́ ẹ sì jọ bọ, kẹ́ ẹ jọ buwọ́lù kó tó di pé ẹ máa ṣe wàhálà. Irú ẹni tó wù kó débẹ̀ ńgbà tí irú àdéhùn bẹ́ẹ̀ bá ti wà, ẹ lè máa sọ fún pé ẹ má gbàgbé àdéhùn tẹ́ ẹ ṣe o, ẹ má gbàgbé àdéhùn tẹ́ ẹ ṣe o. Àkọ́kọ́ ń tá a bá àwọn mùsùlùmí Ọ̀ṣun State sọ nìyẹn. Now, kí ló lè máa bí ẹni tí kì í ṣe mùsùlùmí nínú ọ̀rọ̀ yìí nísìnyí? Ṣé ẹ fẹ́ káwa béèrè ẹ̀tọ́ tiwa ni? Ṣé ká má sọ ń tà ń fẹ́ fún wọn ni? Ṣùgbọ́n kì í ṣẹjọ́ wọn, ó ti pẹ́, ó ti pẹ́ táwa mùsùlùmí, tí àwọn olóṣèlú bá wá bá wa, wọ́n á kàn campaign fún wa, wọ́n á sọ gbogbo ẹ̀ fún wa. At the end of the day, a ní rí nǹkan kan, a sì ní sọ̀rọ̀ nígbà tá àkúkú ládéhùn kankan pẹ̀lú wọn níjọ́ tí wọ́n wá dọ̀ wa. Ìyẹn la sọ fáwọn mùsùlùmí Ọ̀ṣun pé kí wọ́n má ṣe bẹ́ẹ̀ o níbo eléyìí tó ń bọ̀ yìí o, pé gbogbo olóṣèlú tó bá wá dọ̀ wọn, kí wọ́n rí wípé àwọn béèrè ń táwọn ń fẹ́. A fẹ́ ẹ fún wa ní commissioner, kò léèwọ̀ tá a bá béèrè. À ń fẹ́ tẹ́ ẹ bá fẹ́ yan àwọn chairman board, ẹ fún wa ń yé báyìí. À ń fẹ́ tẹ́ ẹ bá fẹ́ yan àwọn directors, à ń fẹ́ yé báyìí. À ń fẹ́ nǹkan báyìí, à ń fẹ́ nǹkan báyìí. Kò léèwọ̀ táwa náà bá béèrè, torí pé iye èèyàn tí olóṣèlú bá empower náà ní iye agbára tí community kọ̀ọ̀kan máa ní. Ṣé káwa Muslim community káwa má wà ní agbára ni nígbà tí wọ́n bá empower adequately, tá a dẹ̀ sọ pa ní nọ́mbà? Àkọ́kọ́ ọ̀rọ̀ tó pàtàkì tá a bá àwọn mùsùlùmí Ọ̀ṣun sọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tá a bá wọn sọ, òun ni wípé gbogbo ẹ̀yìn aláàfáà, ọgbẹ́ni tó bá jẹ́ àfáà àbí ìmáàmù nínú ìlú ní 21st century yìí, tóun bá wá ń sọ wípé a gbọ́dọ̀ dìbò, kò bẹ́sìn wa mu, a gbọ́dọ̀ ṣòṣèlú o, kò bẹ́sìn wa mu, a sọ wípé gbogbo irú àfáà yẹn kókó ru wá síbẹ̀ pamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kò bá ń tó ń ṣẹlẹ̀ ń bí mu. Ń tó bá ń tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa mu ní ká dìbò, ń tó ń bá ń tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa mu ní ká ṣòṣèlú. So a gbọ́dọ̀ sọ pé àṣòṣèlú. Ó jẹ́ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tá a bá àwọn mùsùlùmí Ọ̀ṣun tá a bá wọn sọ. A sì ṣe wọ́n lójú kòkòrò lábẹ́ bẹ́ẹ̀ pé gbogbo ẹni tí ò bá tí ì ní káàdì ìdìbò, tí ò bá tí ì register, kó ní PVC tiẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ kò nífẹ̀ẹ́ Islam, kò sì nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Pé civic responsibility kálukú ní láti ní PVC. Civic responsibility wa náà dẹ̀ ni ká dìbò tó bá dọjọ́ ìdìbò. Kódà ń bẹ̀, èmi gan fúnra mi yọ káàdì ìdìbò tèmi jáde, PVC mi tí mo fi hàn gbogbo wọn, pé tèmi fúnra mi tí mo jẹ́ ìmáàmù ìlú, tí n bá lè lọ fàyè lẹ̀ láti lọ gba PVC, kò sí ní tó gbọ́dọ̀ dí mùsùlùmí kan lọ́wọ́ tá a sọ pé òun ò ní gba PVC òun. Kí ni tó lè máa bí ẹni tí kì í ṣe mùsùlùmí nú nítorí pé ìmáàmù encourage àwọn jànmọ́ ẹ̀ pé kí wọ́n lọ gba káàdì ìdìbò? Kò yẹ kó bí yín nù. Ṣé ẹ fẹ́ ká dìbò ni, àbẹ́ ẹ fẹ́ ká ní voice, àbẹ́ feel pé tá a bá ní voice yẹn, ó máa threaten existence ti yín? Torí pé kò yé èmi. So torí bẹ́ẹ̀, nínú tá a sọ nìyẹn. Mo tún wá sọ kíní kan lábẹ́ ẹ̀ pé gbogbo àwa tá a jó lórí ẹ̀sìn, nínú tá a gbọ́dọ̀ máa ṣe ni pé tó bá ti di ọjọ́ ìdìbò, káwa náà dìbò. Ká má sọ pé ìmáàmù ìlú ni mímí gbọ́dọ̀ dìbò, ìmáàmù kíní kan ní mímí gbọ́dọ̀ dìbò. Rárá o, civic responsibility wa ni. A gbọ́dọ̀ jẹ́ kí wọ́n disenfranchise wa. A gbọ́dọ̀ sọ wípé ipò tá a wà ti tóbi ju ká dìbò lọ, torí pé táwa náà bá jáde, tá a bá dìbò, a fi encourage àwọn ọmọlẹ́yìn wa ni. Ẹlòmíì tó jẹ́ ìmáàmù ló sọ pé ẹni tí ò jẹ́ kóun dìbò ni pé òun fẹ́ wà partisan. Rárá, Ọlọ́run ti ṣàánú wa, Ọlọ́run ti ṣàánú wa gan o. Nítorí Ọlọ́run fi ṣàánú wa ni pé àkúkú ní tò níjọ́ dìbò pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ẹgbẹ́ ilé yẹn tò síbì, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé ilé yẹn tò síbì. Rárá o, open secret ni. So a lọ tẹ ìka yẹn ní kọ̀rọ̀ kan ni, nínú cubicle láti tẹ̀, tẹ́nìkan kò ní mọ̀ tá a tẹ̀. A sì pa káàdì wa dé dáadáa lọ́nà tí ò fi ní kùn wọnú ara wọn, tí ò ní yíra wọn. A wà lọ tì bọ ibi tá a bá tì bọ̀ nínú bọ́ọ̀sì tí wọ́n pèsè lẹ̀ ní gbangba, ẹnìkan ò ní mọ ibi tá a tẹ̀ sí. Eléyìí la encourage àwọn mùsùlùmí Ọ̀ṣun State. Kí wá ní nǹkan tí ó lè fa wuyewuye nínú eléyìí? So torí bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ tá a sọ ni, mo wá mú àyà kan wá láti fi ṣe gbogbo mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àti gbogbo mùsùlùmí Nàìjíríà lójú kòkòrò pé abùkátà sí ká ṣọ̀kan, torí pé topic yẹn náà ó ń sọ wípé tá a bá ṣọ̀kan, kí láǹfààní ẹ̀? Tá a bá ṣọ̀kan, kí laburú ẹ̀? A ṣàlàyé ẹ̀ fún wọn. Áyà tí mo mú wá níbẹ̀, òun náà ni Suratul Anfal, Quran 8, aya 56, aya 55, aya 45 and 46. Quran 8, 45 and 46, òun ni ẹ̀yìn aya tí mo mú wá ń bẹ̀. Àwọn aya tí mo mú wá pọ̀, ṣùgbọ́n eléyìí nìkan ni màá mú wá ń bì, ká lè bá a mọ pàtàkì pé káwa mùsùlùmí ká ṣọ̀kan, ká sì lè mọ aburú tó wà nínú tá a bá ṣọ̀kan. Ọlọ́run sọ ń bẹ̀ pé yá ayyuhal ladhina amanu. Ọlọ́run ní mo pe ẹ̀yin Muslim. Aya yìí náà, Muslim náà ló ń pè. Yá ayyuhal ladhina amanu, mo pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Àwa Muslim lọ́lọ́run ọba àlékè ọlá address níbí. Ṣé ká má tún lè address ara wa mọ́? Ṣé ká má lè pera wa sí lákìyèsí mọ́ wa tá a jẹ́ mùsùlùmí? Ọba àlékè ọlá ní idha laqitum fi'atan, tẹ́ ẹ bá pàdé àwọn kan, tẹ́ ẹ bá pé méjì tẹ́ ń du nǹkan, táwọn kan bá ń bá yín fa nǹkan, bóyá ẹ pé méjì ni o, ẹ pé mẹ́ta ni o, nǹkan yẹn nǹkan ẹyọ kan ni gbogbo yín lẹ́sìn jọ ń dù láàrin ara yín. Gẹ́gẹ́ bí ìbò tí wọ́n fẹ́ dì lọ́sùn nísìn àti ìbò tí ó ṣe yí pé wọ́n dì lẹ́kìtì ń jèlú àti tá a padà dì tó bá di January, presidential àti gubernatorial àti senatorial àti gbogbo ẹ̀ tá a dì tó bá di January, February 2027. Ẹ rí i pé kì í ṣe nìkan ní máa díje, àwọn olùdíje máa ń pọ̀. Ọba àlekí ọlá wá sọ fún wa pé tó olùdíje bá ti pọ̀, tí eléyìí jáde, eléyìí jáde, eléyìí jáde, tẹ́ ẹ ti pọ̀, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà bùkátà sí kẹ́ ẹ sáré pé kó jẹ́ ti yín, kò léèwọ̀. Tẹ́ ẹ bá fẹ́ kí nǹkan yẹn jẹ́ ti yín, Ọlọ́run bá àlekí ọlá wá fún wa ní àwọn nǹkan mẹ́rin tá a máa ṣe. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà ni mo recommend fún àwọn mùsùlùmí Ọ̀ṣun. Kí làkọ́kọ́? Ọlọ́run ní fásibútù. Àwọn mùsùlùmí, wọ́n gbọ́dọ̀ wà steadfast, wọ́n gbọ́dọ̀ ní confidence, kán dúró dáadáa, kán dẹ̀ ní ìgboyà, kán má jẹ́ kẹ́nì kankan halẹ̀ mọ́ wọn, kẹ́nì kankan má dẹ́rù bà wọ́n lórí tó jọ jẹ́ ẹ̀tọ́ yín. Ẹ̀yin náà dúró déédéé, ẹ má jẹ́ kán pariwo mọ́ yín, ẹ má jẹ́ kán gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí nísìnyí, wọ́n ń halẹ̀ mọ́ wa mùsùlùmí ni, wọ́n ń pariwo mọ́ wa ni. Ká lè sọ pé n tá a sọ àsọ bẹ́ẹ̀ mọ́, ká lè sọ pé rárá o, bẹ́ẹ̀ kọ́ o, rárá. Iṣẹ́ tọ́lọ́run sì rán wa, a ní sọ pé àjẹ Ọlọ́run láàmú bẹ̀ pé kọ́mọ yọ wá ń ṣe ẹ̀rù ẹnìkan kan ò bà wá, torí pé Ọlọ́run bá nìkan ló rán wa. Báwọn àfáà bá kéwú débẹ̀, wọ́n á ní iṣẹ́ tó rán wa, a ò pa ò lè ṣe.
Ọlọ́run má yọ wá níṣẹ́. Iṣẹ́ tó rán wa, a ò pa ò lè ṣe. Ọlọ́run má yọ wá níṣẹ́.
Iṣẹ́ tó rán wa, a ò pa ò lè ṣe.
Ọlọ́run má yọ wá níṣẹ́. Iṣẹ́ tó rán wa, a ò pa ò lè ṣe. Ọlọ́run má yọ wá níṣẹ́.
Níta wí àní sọ pé àsọ bẹ́ẹ̀ mọ́, ìtorí pọ̀rọ̀ Ọlọ́run là ń sọ. Àwọn mùsùlùmí ọmọ ìyá wa là á sì ń bá sọ̀rọ̀, wọ́n sì gbọ́ wáyé. Àkọ́kọ́ ntọ́lọ́run recommend yẹn, after that, kí mùsùlùmí dúró déédéé. Don't shake, don't be afraid of anybody. Dúró déédéé dáadáa. Má sọ pé wọ́n ti halẹ̀ mọ́ mi, má sọ pé rárá wọ́n ti pọ̀ jù, má sọ pariwo wọn yìí pọ̀. Ẹ wo báriwo social media ṣe tó, ẹ bí gbogbo kíní yẹn ṣe tó, kálukú wa ń bẹ̀rù, àwọn olólùfẹ́ wa ń bẹ̀rù. Ẹ wá kó àwọn olólùfẹ́ wa sínú ìpayà, ẹ jẹ́ kí wọ́n lè sùn, ẹ ń dẹ́rù bà wọ́n, ẹ̀ halẹ̀. Ìhàlẹ̀ yìí yẹn ò nítumọ̀, kò ní ká má sọ òdodo mọ́ gbogbo ibi tá a bá dé. Asabat, gbogbo mùsùlùmí, ẹ dúró déédéé o, ẹ dúró déédéé dáadáa. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀tọ́ gbogbo wa yìí, ẹ fẹ́ kó jẹ́ tẹlòmíì, kó jọ jẹ́ ti gbogbo wa. A ní kó má bọ́ sẹ́lòmíì náà lọ́wọ́, ṣùgbọ́n àwọn àgbọ̀dọ̀ sọ pé kó má bọ́ sáwa náà lọ́wọ́. Ẹ sì ní sọ pé ká má bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ìlànà tí wọ́n lè tọ̀ tí nǹkan yẹn tá a fi jẹ́ tiwọn. Sọ̀tọ́rí bẹ́ẹ̀, àkọ́kọ́ nìyẹn, dúró déédéé. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní wadhkurullaha kathira. Ẹlẹ́ẹ̀kejì yẹn, òun ni pé Muslim must be prayerful. A gbọ́dọ̀ máa ṣàdúrà dáadáa, torí gbogbo ohun tá a bá ń fẹ́, Ọlọ́run ọba àlekè ọlá ló lè ṣe é. Ọlọ́run tó lè ṣe yẹn náà láà béèrè nǹkan yẹn lọ́wọ́ ẹ̀. Torí bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kejì ni ẹ tọ́ba àlekè ọlá sọ fún wa. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run ní wa ati'u Allaha wa ati'u rasulahu. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ rí pé òun ń tẹ̀lé ìlànà tọlọ́run àti sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Gbogbo ẹni tó bá fẹ́ ṣòṣèlú, àtàwa tá a jẹ́ ẹ̀yìn, àwa tá a fẹ́ dìbò, tá a jẹ́ mùsùlùmí, gbogbo tá a bá ń ṣe gbọ́dọ̀ bá tọlọ́run tànábì mu. Ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́run recommend nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin, Ọlọ́run ní wala tanaza'u. Gbogbo mùsùlùmí, we must avoid disunity, we must avoid crisis, we must avoid conflict tó lè dá wàhálà alẹ̀ tí òfin ní jẹ́ ká ṣọ̀kan. A gbọ́dọ̀ avoid yẹ, we must avoid disunity. A gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan yà wá sọ́tọ̀ọ̀tọ̀, torí pé in tá à ń fẹ́ ni pé a fẹ́ achieve one common goal, one common goal. À ń díje, à ń du ipò báyìí, in tó jọ pàwápọ̀ ni pé báwo ni nǹkan yẹn ṣe lè jàǹfààní wa. Gbogbo wa pátá, a gbọ́dọ̀ ṣera wa lọ́kan lórí ẹ̀, a gbọ́dọ̀ yára wa sọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀rí àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tọ́lọ́run recommend ni. Ọlọ́run wá sọ pé tá a bá ṣe nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tọ́lọ́run recommend yẹn, Ọlọ́run ní la'allakum tuflihun, definitely you will be victorious. Ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀jà, ọjà ò ní jẹ yín tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀. Ọba àlekí ọlá wá sọ wípé Tí wọn bá tún táwọn mùsùlùmí ò bá ṣe nǹkan mẹ́rẹ̀ẹ̀rin, Ọlọ́run ní fatafshalu watadhhaba rihukum. Nǹkan méjì ó ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé mùsùlùmí á fail. Tá a bá ti jọ ṣọ̀kan, kájọ wà papọ̀, ká ṣera wa lóṣooṣù ọwọ́, a máa fail. Nígbà tá a bá pínra wa yẹlẹyẹlẹ, tí wọ́n lọ bí, tí wọ́n lọ bí, tí wọ́n lọ ọ̀hún, òǹkà wa yẹn ò ní pọ̀ lójú kan mọ́, à ní lè dúró papọ̀. Tá a bá dẹ̀ ti dúró papọ̀, a máa fail. Àwọn míì á gbà mọ́ wa lọ́wọ́. Ká jẹ́ kó òǹkà wa yẹn kó wà papọ̀. Ọlọ́run ní fatafshalu, tẹ́ ẹ̀ bá ti wà papọ̀, ẹ máa fail. Ọlọ́run ní watadhhaba rihukum, kódà ìwọ̀nba agbára díẹ̀ tó wà lọ́wọ́ yẹn á tún bọ́ mọ́ yín lọ́wọ́. Àwọn tí mo ṣàlàyé lélẹ́yìí, eléyìí tọ́lọ́run fi kún, eléyìí tọ́lọ́run fi kún ni wasbiru. Gbogbo ẹ̀ pátá wa gbọ́dọ̀ ṣe sùúrù. Ìtọ́lọ́run fi kún nìyẹn, torí pé ńgbà míì èèyàn máa wá nǹkan tí ò ní bọ́ síyàn lọ́wọ́, èèyàn á ṣe sùúrù, á ṣe faradà. That is the lesson tọ́ba àlekè ọlá fẹ́ ká mọ̀. A máa ṣe gbìyànjú, à ṣe wàhálà yẹn o. Tó bá bọ́ sí wa lọ́wọ́, fàbíyà wa ni'ma. Tí ò bá bọ́ sí wa lọ́wọ́, à ṣe sùúrù, à ṣe sùúrù. Àwọn ẹ̀kọ́ tá a kọ́ àwọn èèyàn wa lélẹ̀. A sọ pé tí ò bá bọ́ sí wọn lọ́wọ́ kán máa fa wàhálà. A ní tí ò bá bọ́ sí wọn lọ́wọ́ kán máa ṣe jàgídíjàgan. A ní tí ò bá bọ́ sí wọn lọ́wọ́ kán máa dàlúrú. Ìtọ́lọ̀ ń sọ ni pé tí ò bá bọ́ sí wọn lọ́wọ́, kí wọ́n ṣe sùúrù, kí wọ́n fara dà, kán mọ̀ pé ẹni tọ́lọ̀ ń fẹ́ kó débẹ̀, òun ló débẹ̀ yẹn. Ìyẹn nìyẹn, ẹ̀kọ́ tá a kọ́ wọn nìyẹn. Ẹ wá wò, kálukú tún wá ń sọ pé ẹ̀yìn ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, ó ti sọ fún wa pé mùsùlùmí nìkan nìkan dìbò fún ní Ọ̀ṣun. Alákọ̀ọ́kọ́, kí n tó lọ síbi tí mo sọ ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Nàìjíríà, àwa ọmọ ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ló mọ bí a ṣe máa ń ronú. Ṣùgbọ́n tó bá ṣe pé a bá ronú dáadáa, a mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n wà lórí ipò tí wọ́n ń ṣe gọ́vnà, ibi tí Muslim ti ń ṣe, ibi tí Christian ti ń ṣe, kí ni ìyàtọ̀ nínú gbogbo ẹ̀? Kí ni tó yàtọ̀ ń bẹ̀? Àwọn state kan wà Nàìjíríà ní tó ṣe wípé mùsùlùmí nìkan ló ń ṣèjọba abẹ níjọ́ tí wọ́n ti dá a lẹ̀, Christian ò ṣe rí. Àwọn state kan wà Nàìjíríà tó ṣe pé Christian nìkan ló ń ṣèjọba abẹ níjọ́ tí wọ́n ti create state yẹn, Muslim kankan ò ṣe rí. Àtẹlẹ́yìí tí mùsùlùmí nìkan wá ń ṣe o, àtẹlẹ́yìí tí Christian nìkan ń ṣe o, kí ni ìyàtọ̀ nínú gbogbo ẹ̀? Ọ̀dà nísìn, Ondo State àti Èkìtì State, tó ṣe pé mi ò rò pa rí mùsùlùmí kan tó tiẹ̀ ṣe deputy governor rí bẹ́ẹ̀ ní state méjèèjì, débi tá a fẹ́ rí mùsùlùmí tó ṣe governor. Ọ̀dà o, kí ni ìyàtọ̀ nínú Ondo àti Èkìtì State tí Christian ń darí, tí wọ́n ti ń darí ẹ̀ for a very long time, àtọ̀yọ́ State tó ṣe wípé mùsùlùmí darí ẹ̀, Christian darí ẹ̀, àtọ̀ṣun State tó ṣe pé mùsùlùmí darí ẹ̀, Christian darí ẹ̀? Kí ni ìyàtọ̀ nínú gbogbo ẹ̀? Kò sí yàtọ̀, kò sí yàtọ̀. Lẹ́ẹ̀fì mọ̀ pé olóṣèlú ò lẹ́sìn, ẹ̀sìn wọn ní interest wọn. Ibi tí interest wọn bá wà lẹ́sìn wọn máa ń wà. They only worship their interest. They are not interested in any religion. Bó ṣe rí yẹn, tí wọ́n bá sọ pé àwọn nídìí àwa ẹlẹ́sìn, àwọn fẹ́ ráǹfààní lára wa ni, kì í ṣe pẹ́sìn yẹn ló pàtàkì sí wọn. Àǹfààní tí wọ́n fẹ́ rí ni. Ilẹ̀ Haúsá ní ìsìn tó ṣe pé látijọ́ tí ilẹ̀ Haúsá ti ń jẹ́lẹ̀ Haúsá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe governor wọn bẹ̀, mùsùlùmí ni wọ́n. Kí ni ìyàtọ̀ ibẹ̀ yẹn o àti South East tó jẹ́lẹ̀ Yíbò tó ṣe pé Christian nìkan ni ló wà ń bẹ̀? Kí làwọn yẹn ń gbádùn táwọn eléyìí ò gbádùn? Tá a bá ń sọ̀rọ̀, à ń kọ́ àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn wa ni, kì í ṣe pé à understand the reality pé ẹ̀sìn kan ló pàtàkì lẹ́mìí olóṣèlú. Even Muslim Muslim ticket tá à ń sọ yìí nísìnyí, tá a ṣe ní 2023, Muslim Muslim ticket tá a ṣe ní 2023 nísìnyí, Muslim Muslim ticket yẹn, ṣé torí Islam náà fi ṣe ni? Rárá, kì í ṣe torí Islam. Wọ́n wò pé Muslim minority, ibẹ̀ ni president wa ní South, so tí wọ́n bá tún wá lọ mú Christian ní North, ah, wọn ò ní rí bo North dáadáa. So political calculation lásán ni, kì í ṣe pé nítorí ẹ̀sìn wa náà fi ṣe. Àwa táwa jẹ́ mùsùlùmí làwa kàn rí gẹ́gẹ́ bí opportunity pé ẹ jẹ́ káwa ká subscribe sí eléyìí, ká lè fi make a particular statement which we were able to make. So òun ni. Now, kí ni tá a wá sọ ń bẹ̀? Kò sí ní tá a sọ ń bẹ̀ ju pé àwọn tí wọ́n wà ń bẹ̀ yẹn o, kí wọ́n lo ìbò wọn dáadáa gẹ́gẹ́ bí mùsùlùmí. Tẹ́ ẹ bá wá sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ pé mùsùlùmí ni kí wọ́n dìbò fún, àwọn mẹ́ta ni major contender lọ́ṣun State. Mùsùlùmí làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ major contenders ní lọ́ṣun State, mùsùlùmí ni wọ́n. Ó túmọ̀ sí pé tá a bá tiẹ̀ sọ pé ẹ̀yin mùsùlùmí Ọ̀ṣun o, ẹ lọ dìbò fún mùsùlùmí, ìkan náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ni wọ́n máa dìbò fún, torí pé kan náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ni wọ́n máa wọlé tí wọ́n á di governor. Then kí ló dé tẹ̀ ń da gbogbo ẹ̀rú papọ̀ mọ́ra wọn? The sitting governor tó ń rí contest, Senator Ademola Nurudeen Adeleke, Muslim ni now. Ó ń lọ mọ́sálásí, ó ń lọ yídì ń jọ ọdún, mùsùlùmí ni, mùsùlùmí ni. Sọ tá a bá sọ pé ẹ̀yin mùsùlùmí Ọ̀ṣun, ẹ dìbò fún mùsùlùmí, òun náà wà nú àwọn tí wọ́n máa dìbò fún. Òun sì ní Senator Nurudeen Ademola Adeleke yìí, ẹbí yẹn, ẹbí tí wọ́n dá sí wa l'Ógbómọ̀ṣọ́ ni. Ẹbí tó dá sí wa l'Ógbómọ̀ṣọ́ ni. Àwa yìí sì fojú olóore gúngi. Èèyàn ò ní ṣe dáadáa sí wa káwa ṣàbùrú pẹ̀lú ẹ̀. Àwọn èèyàn wa làwọn tí wọ́n ń jẹ́ Adeleke. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun la ṣe education summit kan l'Ógbómọ̀ṣọ́ ń bì. Adeleke family gave Ògbómọ̀ṣọ́ ₦100 million. Now, ṣerú family yẹn ni èmi tí mo wá wà ní ipò òlú láàmú wa takò? Rárá, àwọn ò takò, torí pé àwọn ò ní fojú olórí gun. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, mùsùlùmí lòun náà, mùsùlùmí lòun náà.
So torí ẹ̀, àwọn òtakẹ́ni kankan ń tà ń sọ ni pé káwọn mùsùlùmí kí wọ́n lo nǹkan wọn láti negotiate tó nítumọ̀ fáwọn mùsùlùmí tó jẹ́ ọmọ ìyá wọn. Ẹni ẹlẹ́ẹ̀kejì, aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbánjí, òun tiẹ̀ níbi program yẹn, àwọn tí wọ́n ń ṣe program yẹn ni wọ́n invite ẹ̀ wábì gẹ́gẹ́ bí guest of honour. Ṣáà lè jáde níbi ètò nígbà tó wà ń bẹ̀ ni, àbí á ṣépè fún yà ní ṣàdúrà fún? Tó bá dìgbà tiẹ̀, tó bá ti rírú èèyàn bẹ́ẹ̀, ṣépè fún, ìwọ má ṣàdúrà fún. Tó torí bẹ́ẹ̀, òun wà ń bẹ̀, òun náà wà ní mùsùlùmí lòun náà. Mùsùlùmí di méjì nínú àwọn tí wọ́n ń díje. Mùsùlùmí lòun náà, mùsùlùmí dáadáa lòun náà. Ẹ wá wò ó, òun náà ní àwọn èèyàn wa lọ́sùn làwọn èèyàn rẹ̀, gẹ́gẹ́ bí Adeleke náà ṣe jẹ́ èèyàn wa. Àá, ibo la fẹ́ fi ẹ̀yìn Senator Bashiru sí? Senator Bashiru, National Secretary APC, ibo la fẹ́ fi sí? Èèyàn mi dáadáa ni. Tí a wá gbọ́dọ̀ máa bá ẹni tó gbé lọ́wọ́ jà? A gbọ́dọ̀ bá já, a ṣe dáadáa pẹ̀lú ẹ̀ torí pé èèyàn wa lòun náà, gẹ́gẹ́ bá a ṣe máa ṣe dáadáa sádélékè torí pé èèyàn wa ni. Ẹ̀yìn ẹnjìníà Abdulrahman Lẹ́kan Badmus, èèyàn wa ni, tó jẹ́ èèyàn wa dáadáa. Inú àwọn tí wọ́n jọ ń ṣe nìyẹn. Ṣé ká máa wá bàjá ni? Gbogbo gbogbo wọn pátá, èèyàn wa ni wọ́n. Ẹ wá tiẹ̀ wá wo àgàgà ẹ̀yìn Right Honourable Najim Salam Fọláṣayọ̀, tó jẹ́ èèyàn ẹ̀yìn ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Sẹ́yìn aláàmọ́ bájà, èèyàn mi dáadáa. Níjọ́ tó ń ṣe 60th birthday, èmi ló pè kí n wá ṣe wá sí bẹ́ẹ̀. Èèyàn wa dáadáa ni. Mùsùlùmí làwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ṣé Rauf Arẹ́gbẹ́ṣọlá láàmọ́ bájà? Èèyàn bàbá wa Dàúdù Igi Ogun, ilé kéwu bàbá wa Dàúdù Igi Ogun tá a fẹ́ sí lẹ́nu ọjọ́ 3 yìí nísìnyí, orúkọ Arẹ́gbẹ́ṣọlá wà lórí ẹ̀ tí wọ́n dedicate build yẹn fún. Kì í ṣe pàǹsọ Arẹ́gbẹ́ṣọlá ló kówó fún wọn o. Níbi tájọṣepọ̀ wọn dé, níbi àjọṣepọ̀ wọn dé, ṣé ẹni tó jẹ́ èèyàn èèyàn wa láwa máa bájà? Àwọn ọ̀bẹ nìkan kan jánu wọn. Intan sọ fáwọn mùsùlùmí ni wípé gbogbo àwọn ẹni yìí tí wọ́n bá dọ́dọ̀ yín, ẹ fi nọ́mbà yín negotiate tó nítumọ̀ fáwọn mùsùlùmí, kó má ṣe pé ìbò nìkan láàdì tá à ní ráǹfààní ẹ̀. Intan sọ fáwọn mùsùlùmí nìyẹn, torí pé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èèyàn wa ni wọ́n. Gbogbo àwọn tí wọ́n wá ń bú wa, Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín, àmín.
Àfa àrówó náà.
Hayyakumullah.
Wà má ahadun min alsuni nasi salimun.
وما أحد من ألسن الناس سالما.
Walau annahu dhaka nabiyyul mutahharu.
ولو أنه ذاك النبي المطهر.
Bí wọ́n bá bú ànábì.
وما أحد من ألسن الناس سالما.
Bí wọ́n bá lè bú àná Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ bá wá ń bú àwa, kí ló mọ̀ dùn wá ń bẹ̀?
وما أحد من ألسن الناس سالما.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n pè ní ọmọ àlè. Inú orúkọ tó gbajúmọ̀, inú orúkọ tó pàdánù nìyẹn.
Hayyakumullah.
Ọlọ́run wá sọ fún àná Muhammad ní Al-Qur'ani bẹ́ẹ̀ wà anta hillun bihadhal balad. Bẹ́ẹ̀ ìwà ànábì èyí sọ ọmọ àlè. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ fánábì, wọ́n pànábì lọ́mọ àlè ni. Bẹ́ẹ̀ bá pè mí náà lọ́mọ àlè ilé ayé lára, irú orúkọ tó pànábì nìyẹn. Ẹ ṣeun.
وما أحد من ألسن الناس سالما.
Àwọn míì lanu wọn gbàgà, ó lé mi toilet ilé ayé lára. Tó bá jẹ pé bí toilet ṣe máa rí ni mo rí bẹ́ẹ̀ bá nírú ẹ̀ nínú ìran yìí, ọba máa jó.
ولو أنه ذاك النبي المطهر. ولو أنه ذاك النبي المطهر.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n pè ní wèrè, wọ́n pànábì ń wèrè.
Hayyakumullah.
Òun lọ́lọ́run fi sọ fánábì pé wà má anta bi ni'mati rabbika bí majnun, pé ìwọ ànábì ò yí ṣe wèrè.
وما أحد من ألسن الناس سالما.
Tí wọ́n bá lè pe ànábì wa Muhammad wèrè.
ولو أنه ذاك النبي المطهر. ولو أنه ذاك النبي المطهر.
Tó bá lè pe ànábì Muhammad wèrè, orúkọ wo wá lẹ lè pe àwa tí ọmọ dùn á?
ولو أنه ذاك النبي المطهر. ولو أنه ذاك النبي المطهر.
Torí bẹ́ẹ̀, èébú yóò so.
Rárá.
A sì ń dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Wàhálà bí wọ́n ṣe ń bú wa tó ń sì tó ń dáa fún wa sí.
Alhamdulillah.
Ó dàbí ẹni pé èébú yín gan àǹfààní ló jẹ́.
Ó jẹ́ fún wa.
Torí ń sàn dáa fáwa sí ìjà ni.
Bẹ́ẹ̀ni, bàbá.
Wàhálà ń dáa fún wa sí ni.
Wàláhì.
Tó gbọ́ ẹ̀yin tẹ̀ ń bú wa, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ máa bú wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo kàn fẹ́ gbà yín mọ̀ràn. A lè mójú kúrò níbi èébú, a ní mójú kúrò níbi ìbanilórúkọjẹ́.
Hayyakumullah.
A lè mójú kúrò níbi èébú, ṣùgbọ́n a ní mójú kúrò níbi ìbanilórúkọjẹ́.
Níbi èébú.
Torí ẹ̀, dèédé ẹrù tó o bá mọ̀ pé ọrùn rẹ gbé ni ó dì í lẹ̀.
Ìwọ̀n bẹ́ẹ̀rù tó bá mọ̀ pé ọrùn rẹ lè gbé, òun ni kò dì í lẹ̀ o.
Hayakumullah.
Ẹ̀ a lè mójú kúrò níbi èébú, a ní mójú kúrò níbi ìbanilórúkọjẹ́.
Èébú.
Torí bẹ́ẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run ní jẹ́ ó dàrú.
Àmín.
Ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run ní jẹ́ ó dàrú.
Àmín.
Ìbò tí wọ́n fẹ́ dì ń bẹ̀ ní August 15, ẹni rere ní kọ́lọ́n jẹ́ ó wọlé.
Àmín.
Gbogbo ẹni tó bá wọlé nínú àwọn mùsùlùmí mẹ́tẹ̀ẹ̀ta tá a kà kalẹ̀ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àmín.
Ọlọ́run jẹ́ ó wúlò fún ìpínlẹ̀ Ọ̀ṣun, kó wúlò fún gbogbo ilẹ̀ Yorùbá.
Àmín. Àmín.
Káwa mùsùlùmí Ọ̀ṣun ká sì jàǹfààní tó pọ̀ ń bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run kó má ṣàìṣe bẹ́ẹ̀.
Àmín.
Wala la ilaha illallah. Ọlọ́run má da ìpínlẹ̀ Ọ̀ṣun rú o.
Àmín. Àmín.
Gbogbo olúkálùkù aná Ọlọ́run má jẹ́ ó dàrú o.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Gbogbo àwọn èèyàn tí kinní yẹn wá kàn lẹ́mìí, tó mú wọn lẹ́mìí gan pé tí wọ́n pè wá, gbogbo yín pátá ni mo kí.
Wọ́n pè wá.
Mo dúpẹ́ lọ́dọ̀ yín gan. Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ẹ ní mọ̀ àpadà sí ibú.
Àmín.
Arówó náà wàhálà ìṣẹ̀lẹ̀ yìí tún jẹ́ kí n mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ mi gan.
Àyà
Wàhálà àwọn èèyàn nífẹ̀ẹ́ mi gan within and outside the country.
Àmín.
Àwọn èèyàn kan ń pè lọ ni, wọ́n kàn ń pè bọ̀ ni, wọ́n kàn ń pè lọ ni, wọ́n kàn ń pè bọ̀ ni, tí wọ́n ń fi ìfẹ́ hàn, tí wọ́n ń fi ẹ̀mí pé ah, imam, ah, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí yìí ó ń dùn wá.
Dùn wá.
Èmi ni wọ́n ń bú, àwọn ni wọn ò rọrùn sùn.
Hayakumullah.
Wọ́n ń bú mi, àwọn ò sì rọrùn sùn. Gbogbo yejú yín pátá, ẹ̀ ní mọ ìbànújẹ́.
Àmín.
Àwọn ọmọ tí inú oṣù rire, ẹ̀ ní jábọ́.
Àmín. Àmín.
Wàhálà ò ní dé bá yín.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala la hawla wala quwwata. Gbogbo wọn pátá sọ pé lẹ́ ó máa wà títí láéláé, lẹ́ ó máa wà títí láéláé.
Illa billahi Títí láéláé.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa yányán pátá, lẹ́ ó máa wà títí láéláé, lẹ́ ó máa wà títí láéláé Nínú ọlá ńlá pẹ̀lú
Láéláé. Láéláé. Pẹ̀lú dẹ̀ra lẹ́ ó máa wà títí láéláé. Lẹ́ ó máa wà títí láéláé.
Lẹ́ ó máa wà títí láéláé.
Lẹ́ ó máa wà títí láéláé.
Lẹ́ ó máa wà
títí láéláé. Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra lẹ́ ó títí láéláé.
máa wà títí Àbáàrò náà, kódà àwọn tí wọ́n ṣe mùsùlùmí náà pè mí.
Hayakumullah, tí wọ́n fìfẹ́ hàn.
Àwọn Christians, wàláhì.
Allahu akbar.
Àwọn Christian oríṣiríṣi wọ́n pè mí tí wọ́n fi ìfẹ́ hàn.
Hayakumullah.
Tí bàbá ìmọ̀, ẹ ṣe sùúrù pẹ̀lú wọn, ẹ mẹ́fẹ̀ẹ́ nìkan kan lé sí, ẹ má dá wọn lóhùn. Christians, even Christian l'Ógbómọ̀ṣọ́ ń bí, àwọn Christian l'Ógbómọ̀ṣọ́ ń bí tí wọ́n pè mí.
Wọ́n pè.
Christian látèkó, Christian kódà ẹnìkan pè mí tí mi tí ìmọ̀ ẹni náà dì sí, ó sọ fún mi pé oníṣẹ̀ṣe lòun.
Allahu akbar.
Ó sọ fún mi pé oníṣẹ̀ṣe ni òun. Látara àfẹ́ òun náà pè. Gbogbo yín pátá, Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ẹ wo, àwa ò tiẹ̀ lè bá wọn tí wọ́n yìí ṣe mùsùlùmí jà. Ẹ̀sìn Islam ò ní ká bẹ́ẹ̀ nìkan kan jà. Ìtẹ́sìn Islam sọ fún wa ni pé lakum dinukum waliya din. Ẹ fi kálukú lẹ̀ kó ṣe ẹ̀sìn tiẹ̀, kí Christian practice ẹ̀sìn ẹ̀, kó níṣẹ̀ṣe practice ẹ̀sìn ẹ̀, kí mùsùlùmí náà practice ẹ̀sìn ẹ̀.
Kó ṣe tiẹ̀ ni.
So ẹ̀sìn ọ̀fàjà ní tó bá rọ kálukú lọ́rùn tó gbọ́yé ni kó ṣe. Nítorí kálukú lọ́rùn tó bá gbọ́yé ni kó ṣe. Ẹ̀sìn òfàjà, la ikraha fid-din, kò sí ìfipámúni nínú ẹ̀sìn. There is no compulsion in religion pé ara ò gbọ́dọ̀ ṣe, ò gbọ́dọ̀. Islam ò sọ bẹ́ẹ̀. So kákan bára wa gbé pẹ̀lú àlàáfíà ni. Kó understand ẹ̀sìn mi, kémi náà understand tiẹ̀, níwọ̀nba tá a fi máa bára wa lò tí òfin ní sí wàhálà. Kó o sì gbé etí rẹ kúrò níbi tó bá jẹ́ òfin ẹ̀sìn ti Islam tí n bá táwa bá ti ń sọ, wàá gbé ti tiẹ̀ kúrò torí pé kò kàn wọ́.
Rárá.
Kémi náà sì gbé etí mi kúrò nígbà tí àwọn ẹlẹ́sìn míì náà bá ń sọ òfin ẹ̀sìn wọn. So torí bẹ́ẹ̀, ẹ̀sìn ò fàjà. Ẹ wo nísìn, nínú ẹni tó dúró tì wá dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, tó dúró ti ìjókòó ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, òun ni His Excellency Engineer Ṣèyí Mákindé.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n dúró tì mí púpọ̀. Wọ́n àyí sì ń ṣe mùsùlùmí.
Rárá.
Wọ́n dẹ̀ dúró dáadáa.
Alhamdulillah.
Wọ́n dẹ̀ ń ṣe dáadáa sí wa. Wọ́n dẹ̀ fi wálẹ̀ ńgbà kan.
Hayakumullah.
Gómìnà ń ṣe dáadáa pẹ̀lú wa, kí wá tún ní ká ṣe? So torí bẹ́ẹ̀, ẹ àbá Christian jà, àbó oníṣẹ̀ṣe jà, àlọ́ta kankan láàrin wọn. Ṣùgbọ́n tá a bá ti ń kọ́ àwa mùsùlùmí lẹ́sìn tiwa, ẹgbẹ́ tí yín kú o.
Torí kò kàn wọ́n.
Torí pé kò kàn yín. Níjọ́ tó bá kàn yín, tọ́rọ̀ bá jọ kan gbogbo wa, á jọ sọ èyí tó jọ kàn wá. Èyí tó bá kàn wá mùsùlùmí nìkan, á jọ sọ. Kẹ́ẹ̀sì lọ gbọ́ yé pé ìmáàmù àwọn mùsùlùmí ni mo jẹ́. So ẹnìkan gẹ́gẹ́ bí ẹnìkan tó ti pè mí tipẹ́tipẹ́, ẹlòmíì náà tún pè mí irú ẹ̀ láàárọ̀ pé, "Ah, ìmáàmù kọ́ lọ́nà làwà níbi àṣìṣọ́ ni." Mo ní àà, mo ní ẹ ṣe sùúrù. Mo wá bi ẹni ọ̀hún léèrè pé ànábì Ọlọ́run ọba àlekè ọlá wo ló wà tí wọn wú? Ó ní kò sí. Èwo ni wọn láwọn fẹ́ pa? Ó ní kò sí. Ó dáa, ṣé wọ́n ṣì sọ ni?
Wọ́n sì sọ ni.
Lọ́ba dákẹ́. Kì í ṣàṣìsọ. Ẹni tí ò ní gbọ́yàn yìí ò ní gbọ́yàn yìí. Kódà yìí tá à ń wí lọ́wọ́ yìí náà nísìnyí, ẹlòmíì náà tún ní gbọ́yàn á ní ẹtún gbọ́ tó wí o, ẹgbọ́n kankan tó sọ o. Kì í sì ṣe torí tiwọn làwa fi ń sọ, ṣùgbọ́n à ń sọ nítorí àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn wa. Ọba àlekè ọlá kó má ṣàdúró tì wá.
Àmín.
Alẹ́yìn náà, Ìlú wa l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Allahumma àmín.
Ọlọ́run má jẹ́ kó Ògbómọ̀ṣọ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ kó Ògbómọ̀ṣọ́ máa tẹ̀síwájú.
Àmín.
Àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́, kọ́ lọ́n ṣe wá lọ́kàn.
Àmín.
Ọlọ́run kó má dàrin wa rú.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn.
Lọ́lá Kúránù ọ̀rọ̀ Olúwa. Àmín. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú o.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn.
Lọ́lá Kúránù ọ̀rọ̀ Olúwa.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwa ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá ni
Ó ṣoríire lọ́lá Kúránù ọ̀rọ̀ Olúwa. Àmín. Ìlú Ògbómọ̀ṣọ́,
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Má jẹ́ ó dàrú.
Ìlú Ògbómọ̀ṣọ́,
Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn.
Lọ́lá Kúránù ọ̀rọ̀ Olúwa.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.